Tó tó arére, gbogbo ọmọ Yorùbá, mo múròyìn ayọ̀ kan tọ̀ yín wá. Ẹ wá fetí balẹ̀ sọ̀rọ̀ mi. Oríire ńlá tó fẹ́ wọlé fún gbogbo wa ni ọ̀rọ̀ ìbò ààrẹ tó ń bọ̀ lọ́nà yìí. Ìdùnnú ńlá ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Odùduwà. Àwọn akíkanjú ọmọ Yorùbá méjì ló ti léwájú báyìí. Wọ́n múra pé wọn yóò dupò ààrẹ ilẹ̀ wa. Aṣíwájú Bọ́lá Tinubu ti bọ́ síwájú tó ń polongo. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò sì ti palẹ̀ mọ́ tán, tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀ mọ́, kó kéde ọ̀rọ̀ fáyé kí gbogbo ayé mọ̀ lókù. Ọ̀rọ̀ yìí ò wá gbọ́dọ̀ fàjà, kì í ṣe ohun tó yẹ kó mú jà wá rárá. Oríire ọmọ Yorùbá ò gbọ́dọ̀ polúkúrú muṣu lójú wa. Gbogbo ń tá a bá ní ká fi ṣe é kó yanjú ni. Bíṣẹ́ ò pẹ́ ni, a kì í pẹ́ṣẹ́, a kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Àsìkò tó wíwọlé Ọ̀ṣínbàjò sípò ààrẹ ilẹ̀ yìí ló yẹ kí gbogbo ọmọ Yorùbá dìbò yàn. Aṣíwájú Bọ́lá Tinubu ṣeun ṣeun. Àkànbí kì í ṣẹni tẹ́nìkan gbọ́dọ̀ rí fún rárá nínú olóṣèlú nílẹ̀ yìí. Òun ní bàbá gbogbo ọmọ tó tọ́ ló ti yege. Ọ̀pọ̀ àwọn tí Tinubu fà sókè nídìí òṣèlú ni wọ́n ti wà nípò pàtàkì pàtàkì. Kò wá sóhun tó ṣe pàtàkì ju kọ́mọ tá a bí ju ni lọ, kó ju ni lọ, kó wà lókè téńté, kó máa gbéṣẹ́ bàbá ẹ̀ ga. Bí Ọ̀ṣínbàjò bá dààrẹ ilẹ̀ yìí, àṣeyọrí Tinubu yóò túbọ̀ hàn fáyé rí. Wọn yóò sì máa kan sára sí i níbi gbogbo ni, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọ̀ṣínbàjò ló lè ṣe é. Bá a bá fẹ́ máa múra wa ṣeré lóṣù tó kù. Gbogbo ọmọ Yorùbá, ẹ fura. Àwọn ọ̀tá Yorùbá ti jókòó, wọ́n ń wo bí tọ́rọ̀ yìí fẹ́ já sí. Kájà, ká dọ̀rọ̀ rú, ká kọ̀yìn síra wa bí àwọn ọmọ Haúsá ni wọ́n ń retí. Ká máa gbó mọ́ra wa bí ajá lohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nígbẹ̀yìn.